A kú dédé àsìkò ìjáre ní gbogbo ibikíbi tẹ́ bá tuntun láǹfààní láti máa wo ìkànnì yìí. Benjamin Olúwaṣẹ́gun Olúwapàmẹ́rin lórúkọ mi. Tó bá yẹ pé first time títí ní eléyìí tẹ́ máa darapọ̀ mọ́ ìkànnì Lovers and Civil Legacy, ẹ bá subscribe sí ẹ̀wẹ̀gbẹ́ rẹ̀ ọ̀hún, ẹ máa kọ̀ọ̀kan níbẹ̀ tó lè bá máa pè ní notification bell, ẹ bá wa tẹ̀, bá tẹ̀ tán kọ́ yóò gbé option mẹ́ta kan wá tí ń bẹ lókè òun kẹ́ mú option A, L àti L tó lè bá máa pè ní option all nǹkan bá wa tẹ̀. Tẹ́ bá ti tẹ̀ tán, èèyàn dá rẹ̀, ẹ láǹfààní láti máa wo ìkànnì yìí ní gbogbo ìgbà táwọn ìtàn bá ti ń jáde.
Mo ti ná pósí ara mi rí nígbà tí gbogbo ẹ̀ fẹ́ dojúrú, tí mi ìdẹ̀fẹ́ kan fi mí ṣe yẹ̀yẹ́ lóru.
Ẹ̀ ná pósí ara yín?
Bẹ́ẹ̀ ni, ní Òkè Jẹun l'Abẹ́òkúta, ìgbà tí gbogbo ẹ̀ ò dojúrú tí ò yé mi mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Tí mo dẹ̀ mọ̀ pé mi ò get ara mi mọ́, mi ò dẹ̀ believe pé mo lè break through. That's the truth. Àwọn èèyàn tó mọ̀ nípa ìwà Ọláìyá Igwe, ó mọ̀, àjọ débẹ̀ ni, ó bu sẹ́kún ni.
Ṣé àárẹ̀ ṣe
N tó ṣe mí ni wípé àárẹ̀ ò ṣe mí, mo kàn believe pé mi ò lè ní breakthrough ní industry bí mo ṣe ń wò yìí. Gbogbo ẹ̀ ti sú mi torí gbogbo àwọn tá a jọ lọ teacher training college tó ti di captain, tó ti di major. My son was so sick. I believe in what will be will be. N tó bá máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Ẹ yẹ ká fi gbogbo nǹkan sí ọwọ́ Ọlọ́run. Gbogbo nǹkan nílé ayé tolúwa ni. Tó ti yé? Gbogbo nǹkan ní ilé ayé yìí tí Olúwa ni. My son was so sick. Ọmọ mi, ara ẹ̀ ò dá, ó dẹ̀ pọ̀, ó pọ̀ gan. Àwọn ń gbé kiri from one hospital to another big hospital, including UCH. Gbé káàkiri, gbé káàkiri. Ṣe mọ̀, wọ́n ní ẹni ìjà ò bá ló ń pera ẹ̀ lọ́kùnrin.
Lọ́kùnrin, bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn èèyàn tí wọ́n wá rí wípé nǹkan kan ń ṣe Délé, wọ́n wá ń wọlé sí mi lára. Àáfà, ológun, wòlíì, wọ́n á wọlé sí mi lára. Ah, kálá gbọ́mọ ẹ̀ lọ sórí òkè, ayé ó yá. Kálá ṣe ọ̀ǹtún fún ayé, ó yá. Kálá ṣe ìrúbọ fún ayé, ó yá. Mo dẹ̀ ṣe gbogbo ẹ̀ pátápátá. Ìtàn kékeré yìí ni mo fẹ́ sọ. Wọ́n ní kí n gbé lọ síbì kan, mo dẹ̀ gbé lọ bẹ̀. Àgbàlagbà ni, inú àwọn oníṣègùn ńlá ni nílẹ̀ Ìjẹ̀bú iná dẹ̀ ni. Mo dẹ̀ lọ síbẹ̀. Ibẹ̀ yẹn wà ní ẹ̀gbẹ́ Ìjẹ̀bú Igbó, àmọ́ mi ò ní dárúkọ. Ẹ̀sìn bá ti ń dárúkọ ìlú yẹn gán, wọn àmì nìyẹn tọ́rọ náà ló wúwo jù ń bẹ̀. Gba mo débẹ̀, ẹni yẹn ní n tó ń wò yìí ní agbára o, ṣùgbọ́n a máa ṣe nǹkan kan. Wọ́n ní kí la máa ṣe? Wọ́n ní a máa dín àkàrà 201. A máa dín fáwọn èèyàn kan jẹ, wọ́n máa fi ṣe bí sàrà, wọ́n máa ṣe sàrà. Wọ́n ní ṣùgbọ́n the first two, méjì tá a máa kọ́kọ́ dín la máa lo nǹkan fún wa yẹn sí. Tá bá dẹ̀ ti, wọn ò ní ká fún wọn ní yẹn jẹ o. Èyí tá a bá dín subsequently la máa fún àwọn èèyàn tá a máa jẹ, tí gbogbo wa máa jẹ o. Wọ́n ní tí àkàrà méjèèjì yẹn tó bá so pọ̀, ọmọ yẹn ò ní kú. Ṣùgbọ́n tí ò bá so pọ̀, kò sẹ́ni tó lè ṣe pé ó máa kú. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kinní kan fún iná, obituary nìyẹn. Tí n bá rò pé ó máa so pọ̀, tí ò bá so pọ̀ ńkọ́? Ẹ ti dájọ́ ikú ọmọ mi lé mi lọ́wọ́ already. Tí ò bá ti so pọ̀, ó mìíràn wípé wọ́n bá ti dá àkàrà yẹn sínú epo báyìí, ọkàn mi ti kó sókè. Ó máa so pọ̀, kò ní so pọ̀, ó máa so pọ̀, kò ní so pọ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
Ìyẹn kọ́kọ́ ti wà ń bẹ̀.
Wọ́n dá àkàrà méjèèjì yẹn, mò ń wò ó. Wọ́n dà sọ́tọ̀ báyìí, wọ́n dà sọ́tọ̀ báyìí, wọ́n dẹ̀ gbé kaná. Mò ń wò báyìí. Ṣé ẹ fẹ́ gbọ́ mi? Ṣùgbọ́n ìkan tí màá sọ, mi ò dẹ̀ sọ rí. Kò sẹ́ni tó ṣe jù mí lọ nínú TAMPAN. Kò sí bó ṣe tóbi tó yẹn. None.
Nínú TAMPAN.
Kò sí. I stand tall to say it for the first time. Nobody. Kò sí o.
Till this day.
Till date, kò sẹ́ni tó ṣe jù mí lọ. Wàá sọ fún yín. Kò sí ẹgbẹ́ tán dálẹ̀ lẹ́yìn ANTP tó dúró rí. Kò sí ẹgbẹ́ tán dálẹ̀ pé ókè o, a kúrò ní ANTP, àwa lọ dẹ́gbẹ́ yẹn lẹ̀, ó dẹ̀ dúró. Kò ṣẹlẹ̀ rí. Ẹ lọ wo àwọn méjì tí mo fẹ́ dárúkọ ẹ̀ fún yín. Mi ò fẹ́ dárúkọ ẹnìkan torí wọ́n á ní ó súnmọ́ mi jù. Ṣùgbọ́n tó bá wù mí, máa dárúkọ ẹ̀ torí bó ṣe rí ni mo ṣe sọ yẹn. Ẹ wo Ọdúnládé Adékọ́lá àti Fúnkẹ́ Akíndélé. Ó dà, máa sọ wọ́n di mẹ́rin. Ẹ wo Ọdúnládé Adékọ́lá, ẹ wo Fúnkẹ́ Akíndélé, ẹ wo Wùnmí Toríọlá, Tóyìn Àìmàkù, Fẹ́mi Adébáyọ̀. Ẹ jẹ́ kí n fẹ́lẹ̀ sórí àwọn márùn yẹn. Ẹ wò wọ́n dáadáa, wọ́n ń ṣe àkànṣe ètò tí ẹ fẹ́ wò lé ní ó. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo sọ ń bẹ̀, ó jẹ́ nǹkan tí ẹ gbọ́ rí. Mo fẹ́ kí ẹ farabalẹ̀, ẹ gbọ́ wìnrìnwìnrìn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ wa tí wọ́n sọ pé àfi lá kẹ́ wá mi lọ, tẹ́dẹ̀ gbìyànjú láti bá mi ní ibi tí ẹ ti bá mi yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Tí ò bá sí ẹ̀yin, kò lè sí èmi náà. Inú mi dùn láti wà lórí ìkànnì tí mo bára mi lọ́sàn-án yìí pẹ̀lú nǹkan tí àwọn èèyàn mi tí wọ́n sọ nípa pé wọ́n ṣàfẹ́ kí àwọn fẹ́ gbóhùn mi.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Orúkọ mi ni Dáfídì Odùbámidélé Òdùlé. Orúkọ mi nìyẹn ní ẹ̀kúnrẹ́rẹ́. Mo jẹ́ ọmọ bíbí ìlú Òrò Ìjẹ̀bú ní àríwá ìpínlẹ̀ Ògùn, ní ìpínlẹ̀ Ògùn.
Bàbá, gẹ́gẹ́ bí ohun tí ẹ ṣàlàyé fún wa, ẹ fi yé wa ní pé ìlú Ifẹ̀, ibẹ̀ ló bí yín sí.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí màmá tó jáde láyé, lẹ padà wá sí ìlú Ìjẹ̀bú tá a ti wá bá yín lọ́jọ́ tuntun ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá, gbogbo ìgbà tí ẹ̀ ń dàgbà bọ̀ kó tó di pé màmá jáde láyé, báwo ni ẹ ṣe lè sọ pé ilé ayé ṣe rí gangan gan tó yẹ pé ẹ lè sọ ní ìgbà yẹn?
Ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọpẹ́ ni.
Mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé ètò bá ti lọ, Yorùbá máa ń pe kíní kan ní ó ti di àfẹ́yìn bí eégún ṣe ń fi ṣọ. Èyí tó bá ti lọ, ìyẹn ti lọ. Ṣùgbọ́n ṣé kí n má purọ́ fún yín, kò dá kéèyàn má níyà o. Òdodo lẹ́gbọ́ lẹ́nu mi yẹn o. Ẹni ìyá ẹ̀ bá kú ní kékeré, tọ́lọ́run bá bá ṣe tó bá já náà, ohun Ọlọ́run ni o. Torí ẹ̀ náà ṣe máa ń pe obìnrin ní abiyamọ. Abọ̀já gbọ̀ọ̀rọ̀ gbọ̀ọ̀rọ̀. N ó ṣe bí ìyá, kò lè dàbí ìyá o. N ó ṣe bí bàbá, irọ́ ni o. Èmi ò ní wọn ò ṣe fún mi o. Àwọn tó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Àmọ́ n ó ṣe bí ìyá, kò lè jọ ìyá. N ṣe bí bàbá, kò lè jọ bàbá o. Má yíyé rẹ gbọ́ nínú kan ó tó. Ẹ lè má gbọ́ èdè yẹn dáadáa, Ìjẹ̀bú ni mo fi sọ yẹn. Má jẹ́ kí màmá ẹ̀ ó gbọ́, ó tó nù gbèsè ayé ọmọ. Ó fẹ́ fìyà jẹ, má jẹ́ kí ìyá ẹ̀ gbọ́ o. Àkàmọ́ ẹ lọ́rùn. Ó fẹ́ ṣe kinní kan sí, má jẹ́ kí ìyá ẹ̀ gbọ́ o. Ó tó nínú ìgbésí ọmọ. Ọlọ́run ní jẹ́ kí àwọn abiyamọ kan kú ní rèwerèwe.
Àmì àṣẹ.
Wọn ò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o.
Àmì àṣẹ Ọlọ́run.
Ìyá pọ̀ o nínú ọmọ. Mi ò fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ lórí ẹ̀. Àmọ́ kò rọrùn.
Bàbá ń kọ́ sà?
Ẹ ṣe mọ̀ pé bàbá, ìgbàgbọ́ Yorùbá ni pé bàbá bàbá gbogbo ayé ni.
Bẹ́ẹ̀ ni.
Bó tilẹ̀ jẹ́ pé bàbá mi ò ń ṣe bàbá gbogbo ayé. Torí èmi ò lọ́ba kan.
Wọn ò fẹ́ ẹlòmíì.
Wọn ò fẹ́ lómi. Ìgbà tí ìyá mi máa kú, ìyá mi jẹ́ ọmọ ọdún 42. Bàbá mi jẹ́ ọmọ ọdún 49.
My mother 42, my father 49. Ṣùgbọ́n títí tí bàbá mi fi kú o, kò fẹ́ lómi, wọn ò dẹ̀ gbọ́mọ wá.
Ọ̀fẹ́
Iṣẹ́ aránṣọ ni bàbá mi ń ṣe. Wọn ò gbọ́mọ wá, kò dẹ̀ fẹ́ lómi, mi ò lọ́bà kan.
Bàbá tó ọmọ ọdún mélòó gangan? Ṣé bàbá yín ṣì wà?
Bàbá mi ti kú sẹ́ẹ̀.
Bàbá náà tuntun jáde láyé?
Lágbára Ọlọ́run.
Wọ́n tó bí ọmọ ọdún mélòó gangan kó tó di pé wọ́n jáde láyé?
Tó bá di February ọdún tó ń bọ̀, á pé 40 ọdún tí bàbá mi kú. Tó bá di April 26 tá a wà yìí, tí n tá à ń ṣe bá ti jáde inú ọdún tá a wà yìí, á pé ọdún 67 tí ìyá mi ti kú, 57 tí ìyá mi ti kú. Báwọn méjèèjì ṣe kú ni àwọn wọ́n ṣe kú, wọ́n ṣe kú síra wọn ni mo sọ.
Ẹ ṣeun gan, bàbá. Báwo ni bàbá ṣe wá manage arúgbó wọn? Torí bàbá tí ò fẹ́ yàwó.
Bàbá mi náà ò darúgbó. Bàbá mi ò pọ̀ ọmọ 70 ọdún tó fi kú náà ò darúgbó, 60 làwọn náà Wọ́n fi jáde láyé.
tó fi jáde láyé.
Àwọn náà ò darúgbó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn náà mọ ibi tó bá bá àwọn pé àwọn ò níyàwó táwọn kó tó di pé àwọn náà kú. Àwọn náà máa mọ ibi tó bá bá wọn. Àwọn tí ò láya á nìkan sùn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun gan, bàbá. Lẹ́yìn ìgbà tẹ́ wá bẹ̀rẹ̀ eré orí ìtàgé yìí, àwọn wo gangan lẹ lè tọ́ka sí gangan pé àwọn ẹni ẹ gbára wọn kọjá tó jẹ́ bí àwọn ọ̀gá yín gangan?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo sọ pé 1977 ni ìgbà àkọ́kọ́ tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ tíátà. Ẹnìkan ló wá sí ìta mẹ́rin, wọ́n ń pè ní Délé Ògúnsọ̀yà. Ẹni tí mo kọ́kọ́ gba ara ẹ̀ kọjá nìyẹn. Ó wá sí ìta mẹ́rin, ó wá ń gbé ilé bàbá kan, wọ́n ń pe bàbá yẹn ní Bàbá Aṣáná. Ilé bàbá yẹn ni mo ti lọ bá ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀ ń pa ẹ̀ pé mo fẹ́ máa ṣe. Ó dẹ̀ gbà mí pé kí n máa ṣe. Lẹ́yìn ẹ̀, mo tún bẹ́ lòmíì ṣe, wọ́n ń pe bàbá yẹn ní Àbárú Ọlọ́kọ̀ Tíátà. Ẹnì kẹta tí mo tún bá ṣe tó jẹ́ pé àwọn sì wà láyé, wọ́n ń pè wọ́n ní Túbọ̀sún Ọdúnsì, Bọ̀sún Ọdúnsì Drama Group. Àwọn náà sì wà láyé lágbára Ọlọ́run. Àwọn ni à ń pè ní Bàbá Mòye. Àwọn mẹ́ta tí mo gbára wọn kọjá ní pé níṣanṣan ni ẹ̀. Ṣùgbọ́n ṣe mọ̀, iṣẹ́ táwa ń ṣe, gbogbo ẹni tẹ́ bá wà wò kọ́ ṣe lára ẹ̀, ọ̀gá yín ni, bàbá yín ni. Gbogbo ẹni tó bá ṣáájú yín dé ìdí iṣẹ́ yìí, ọ̀gá yín ni. Èyí tó bá jù yín lọ lọ́pọ̀lọpọ̀, bàbá yín ni. So ọ̀gá tèmi ní ó pọ̀. Mi ò pẹ̀lú ẹni tó máa sọ pé èmi ò lọ́gàá. Mo lọ́gàá o, ọ̀gá tèmi pọ̀ o. Àwọn tí ó jù mí lọ nídìí iṣẹ́ yìí, ọ̀gá mi ni wọ́n.
Wow, ẹ ṣeun gan, bàbá. Ó gbà tí ẹ̀yin kọ́ṣẹ́ yìí lọ́dọ̀ àwọn bàbá wa Ọlátúbọ̀sún tí ẹ dárúkọ yìí, àwọn bàbá wa Jídé Kòsọ́kọ́, àwọn bàbá wa Fẹ́mi Adébáyọ̀, ǹjẹ́ ṣé àwọn bàbá yìí ti wà ní gbogbo ìgbà yẹn?
Ṣé bàbá Fẹ́mi?
Bẹ́ẹ̀ni.
Àbí Fẹ́mi?
Bàbá Fẹ́mi Adébáyọ̀ gangan, Adébáyọ̀ Sàlámì, bẹ́ẹ̀ni.
Ẹ bàálà. Ọ̀tọ̀ nígbà tẹ ní àwọn bàbá wa Jídé Kòsọ́kọ́, àwọn bàbá wa Fẹ́mi Adébáyọ̀, mà ní ó lè jẹ́ bàbá ẹ̀yìn o. Fẹ́mi Adébáyọ̀ ọmọ èmi ni o, so ọmọ tèmi ni o. Ṣùgbọ́n àwọn bàbá wa Adébáyọ̀ Sàlámì, Ọ̀túnba Adébáyọ̀ Sàlámì, ọ̀gá ńlá náà jẹ́ sáwà, ọ̀gá ńlá náà jẹ́ sẹ́mi o. Mi ò mọ̀ tẹ́lómi o, tèmi ni mo sọ o.
Gbogbo ìgbà tẹ́yìn sọ yìí, àwọn tí ń ṣeré orí
Tipẹ́ òun náà ni mo ṣe sọ pé ọ̀gá ńlá. Mi ò kàn sọ pé ọ̀gá, mo tún fi ńlá gbà. Wọ́n ti ń ṣe tipẹ́ o. Èmi ò ì jáde modern school tán ti ń ṣeré. Wọ́n ti ń ṣe tipẹ́. Mi ò tí ì jáde primary school tán ti ń ṣeré.
Tó ti bẹ̀rẹ̀ eré orí ìtàgé.
Bẹ́ẹ̀ ni, because gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, wọ́n ti bẹ̀rẹ̀ eré orí ìtàgé láti 1964. Ìyẹn jìnnà, 62 years ago ní ọdún mélòó lèmi fúnra rẹ̀. So ọ̀gá ńlá náà jẹ́ o, pẹ̀lú Jídé Kòsọ́kọ́ náà, ọ̀gá ńlá náà jẹ́ o.
Ẹ ṣeun gan, bàbá. Tẹ bá ní pé ọmọ ọdún mélòó gan lẹ́yìn gan jẹ́?
Ṣé o gbọ́ lẹ́ẹ̀kan ni mo ní mo ti lé lọ́mọ 60 ọdún, kí ló tó fẹ́?
Bàbá, mi Mi gbọ́ Yorùbá bẹ́ẹ̀.
O gbọ́ Yorùbá? O ti lé lọ́mọ 60 ọdún, ṣé o ti gbọ́ Yorùbá bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀. Mi gbọ́ Yorùbá bẹ́ẹ̀.
Títí dìsín náà ò tí ì gbọ́. Mo tọ́jú ẹ̀ dìgbà tí màá ṣe quiz competition.
Ẹ ṣeun gan, bàbá. Gẹ́gẹ́ bí ẹ ti wá bẹ̀rẹ̀ eré orí ìtàgé yìí, ẹ ti kúrò láti Ilé Ifẹ̀, ẹ ti kó wá sí Ìjẹ̀bú. Bàbá, níbo gangan lẹ ti wá rí limelight yìí tó jẹ́ pé ibo lẹ ti dé? Ṣé ìlú Ìjẹ̀bú yìí náà ni? Ṣé Èkó ni? Ẹ mọ̀, àwọn èèyàn máa ń travel káàkiri. Báwo lẹ̀yin gangan ṣe ìrìn àjò yín gangan?
Ẹ ṣe, ìlú Ìjẹ̀bú yìí náà ni. Ìyá mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ, wọ́n jẹ́ ẹnìkan tó ń kóra wọn níjàánu, wọ́n ní discipline gan. Bóyá àwọn ẹ̀bá má gbà, bóyá ni mo sọ, bóyá àwọn ẹ̀bá má gbà kí n ṣeré orí ìtàgé, ṣùgbọ́n Ọlọ́run ti kọ́ pé mo máa ṣe. Bóyá torí ẹ̀ ló ṣe tètè pé àwọn sọ́dọ̀ kémi lè gba ọ̀nà tèmi lọ. Torí ọ̀lẹ náà máa pè mí, ọ̀lẹ, kò sẹ́ni tó lè bá wọn sọ ọ̀lẹ. Wọ́n á dẹ̀ fẹ́, wọ́n á fẹ́ na tèmi ta, wọ́n á gbìyànjú pé mi ò ṣe é. Ìyẹn ni mo ṣe sọ wípé bóyá torí ẹ̀ lọ́lọ́run ṣe ní kí wọ́n lè rọ́nà lọ, torí afẹ́ ẹ lọ́nà yìí làwọn ṣe lọ. Bóyá àwọn dẹ̀ rò wípé, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, mo lè rò pé wọn ò ní gbà kàn gbà ní kúkú bẹ̀rẹ̀ débi tá a máa sọ pé wọ́n láwọn ò gbà, ṣùgbọ́n èmi rò pé kò ó ṣeé ṣe kán má gbà torí irú èèyàn tó jẹ́. Ṣùgbọ́n ṣe rí àdúgbò tí mo ti dàgbà, nígbà tí mo rí wípé oríṣiríṣi irú ìlú wa ẹ̀ ń sìn títí dọ̀là, wọ́n yìí ń ṣe agẹmọ di ọ̀la. Nínú agẹmọ 16 tó wà ní Ìjẹ̀bú, ní orílẹ̀ Ìjẹ̀bú, Ìjẹ̀bú land, ẹyọ kan wà lóru, Àjàgà. Dọ́là tó bá ní ọmọ alágẹmọ 16, ọmọ alágẹmọ Ìjẹ̀bú, ọmọ alágẹmọ 16 náà, àwọn 16 agẹmọ yẹn, táwọn pé Ìjẹ̀bú pọ̀. Ìjẹ̀bú ò kì í ṣe 100, ṣùgbọ́n 16 ni gbogbo agẹmọ tó wà ní Ìjẹ̀bú. Nínú agẹmọ 16 yẹn, ìkan wà ń lu wa yìí. Àjàgà ni wọ́n ń pè. Dọ̀là náà yìí ń ṣe títí dọ̀là. So wọ́n yìí ń ṣe ń tó jọ mọ́ àṣà àti ìṣẹ̀ṣe. So gbogbo ibi tí mo ti dàgbà, àṣà àti ìṣẹ̀ṣe orinlẹ̀ ń bẹ, orinlẹ̀. Mo wá máa ti ríra mi láti kékeré bí ẹni tó máa ń kópa ń bẹ̀. Wọ́n bá ń lùlù, máa bá wọn lùlù; tí wọ́n bá ń jó, máa bá wọn jó; tí wọ́n bá ń kọrin, máa bá wọn kọrin. Tí mi ò bá jẹ́ ọmọ ilé alágẹmọ, màá ṣáà dúró sẹ́gbẹ̀ẹ́ kan ń bẹ̀. Gbogbo ohun tó ń ṣe yẹn á máa wù mí kí n máa bá wọn ṣe. Ìgbà tí mo wá láǹfààní láti lọ sílé ìwé, wọ́n á rí i pé gbogbo àwọn tó ń gbowó lọ́wọ́ wa náà tán ní ká máa wéré, wọ́n á kọrin, wọ́n á lùlù, wọ́n á jó, wọ́n á dẹ̀ gbowó wa. Wọ́n á wò pé tó bá jọ́nà yìí náà, ó yẹ kémi náà lè fi jẹun, torí ohun tí mo fẹ́ nígbà yẹn mi ò rí. Èyí tí mo rí ni mo fẹ́, kò jù bẹ́ẹ̀ lọ. Ohun tí mo fẹ́ nígbà tá à ń sọ yìí, mi ò rí. Èyí tí mo wá rí ni mo yá a fẹ́. Ṣùgbọ́n mo dúpẹ́ wípé èyí tí mo rí tí mo fẹ́ yẹn, ó gbé mi débi tí mo dé.
Wow, ẹ ṣeun gan, bàbá. Lẹ́yìn ìgbà tí ẹ wá bẹ̀rẹ̀ ìrìn àjò eré orí ìtàgé yìí gangan, kó tó dín pé bàbá yín jáde láyé, torí láyé àtijọ́, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ, ọ̀lẹ èèyàn ló máa ń rí pé ó ń ṣeré orí ìtàgé. Báwo gangan lẹ ṣe convince bàbá tó bí yín lọ́mọ tó fi gbà?
Kò pẹ́ tí mo bẹ̀rẹ̀ náà làwọn náà kú, kò pẹ́.
Kò wá séèyàn kankan nínú ẹbí tó ní à kò sọ́nà bẹ́ẹ̀ o?
Ah, kò sí o. Ẹni tó ní, ẹni tó fẹ́ sọ fún mi pé kò sọ náà ń bẹ, kò sọ pé kò sọ náà ń bẹ, onímọ̀ pẹ̀lú àbúrò bàbá mi tí mo ní olóru. Ẹni tó fẹ́ sọ fún mi, àmọ́ wọ́n fọgbọ́n ṣe pé à tó bá tiẹ̀ máa ṣeré orí ìtàgé yẹn, ní kó má lọ sílé ìwé. Ẹ̀dẹ̀ wọn pé èèyàn ń ṣẹ̀ṣẹ̀. Wọ́n fọgbọ́n sọ. Wọn ò sọ fún mi pé kò sọ náà ń bẹ, ṣùgbọ́n wọn ò sọ pé kí n lọ máa ṣe.
Ẹ ṣeun gan.
Ṣùgbọ́n mo gbọ́ tiwọn pé ṣé kí n lọ iléèwé ni, màá lọ. Eré orí ìtàgé tí mò ń ṣe, màá ṣe. So mo ṣe méjèèjì.
Bàbá, gbogbo ìgbà tá à ń sọ yìí, ayè nínú àwọn nǹkan tí a ti gbọ́, wọ́n fi yé wa pé láti lọ sí ìlú òyìnbó nígbà yẹn, visa free ni. The only thing ni pé tó bá ti ní pálí ẹ̀ lọ́wọ́, tó dẹ̀ ti ra ticket, òun lọ nìyẹn.
Ǹjẹ́ kò wá séyìn ọ̀kọ̀ọ̀kan nínú gbogbo àyín pé ẹ́ kàkà tó yẹ pé iṣẹ́ yìí ló máa fi ṣe, ó yá, máa lọ lóyìnbó kó lọ máa ṣiṣẹ́? Ǹjẹ́ wọn ò múrú idea yẹn wá gbogbo ìgbà yẹn?
Ah, Olúwa o, wọn ò ní kí n wá lọ Ifọ̀ gan débi tí màá lọ ìlú òyìnbó. Ifọ̀, Ifọ̀, wọn ò ní wá èyí tó máa fi máa ṣe eré ìtàgé, wá kọjá sí Ifọ̀, wá lọ wá nǹkan mìíràn gidi. Ìlú òyìnbó, ìlú òyìnbó náà ń gbà yẹn náà kì í ṣe pé ó rọrùn. Kò sí visa tá à ń sọ yìí náà, ó lójú ẹni tó lè Tó lè sọ pé gba owó rèé.
tó lè ní.
À ń gbà táwa kéré, ẹni tó bá dé ńlú òyìnbó, wọn máa ń kólù lọ pàdé ẹ̀ ní. Káàbọ̀ o, káàbọ̀, ọmọ abílẹ̀ sọ̀rọ̀, ọmọ àbílẹ̀ sọ̀rọ̀, kílẹ̀ lanu, káàbọ̀, ó ti dé o, káàbọ̀, ó wọlé o, káàbọ̀. Ìlú òyìnbó táwọn èèyàn máa lọ lé ní sí tó máa dé lọ́túnla, àbí tó máa lọ ní òní tó máa dé ní ọ̀sẹ̀ tó ń bọ̀, tẹ́yọ̀ dẹ̀ ní mọ̀ gbà, tẹ́yọ̀ sẹ́ni tó máa mọ̀ gbà tán lọ, tẹ́yọ̀ sẹ́ni tó máa mọ̀ gbà tán dé. Yàtọ̀ sígbà tí social media tún dé nísìnyí o, tó jẹ́ pé gbogbo bó rúfin nu yàrá ẹ̀, o ti gbé sórí social media, bó jẹ́ àmàlà, o ti gbé social media. Eagle máa ń land ṣeré báyìí ni o. Bá ti lọ lóyìnbó, eagle don land o, but it's okay. Ehoro ìwòyí àbí ajá ìwòyí lómi ehoro ìwòyí ilé.
Wow, ẹ ṣeun gan bàbá. Ẹ fi yé wa pé nígbà tẹ́ bẹ̀rẹ̀ eré orí ìtàgé yìí, ẹ lọ ọdún 2, ẹ dẹ̀ sọ pé ẹ níṣẹ́ míì. Ọdún 2 ẹ wà lé, wọn ò pè yín fúnṣẹ́. Báwo lẹ ṣe ń kópa sí pé kí ló ṣẹlẹ̀ gangan ní gbogbo ìgbà yẹn?
Ṣe rí ìgbà yẹn, àwọn èèyàn ti bí mi lórí ọ̀rọ̀ yẹn púpọ̀ pé kí ló fà á, kí ni mo ṣe ń rí ṣe. Ṣé mo jẹ́ ẹnìkan tó ní akíkanjú nǹkan, mi ò dẹ̀ kí í jẹ́ ẹni tó tètè máa ń gba kéèyàn, mi ò ń tètè gba ìjákulẹ̀. Mi ò ń gba ìjákulẹ̀ láàyè, failure. Ìgbín ni mí, máa ń tẹnu mọ́gi ni. Tí mo bá rò lọ́kàn ara mi pé kí ni ìwọ̀n mi ṣe, máa ṣe o, máa ṣe gbogbo ọ̀nà tí n bá lè fi ṣe, máa ṣe. Mo ti dúró ọdún 2 rèé, mo ti sọ nínú àwọn ìfọ̀rọ̀wénilẹ́nuwò díẹ̀díẹ̀ pé ìgbà yẹn wẹ́, ìgbà tá a máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo ní n tó bá ti kọjá lọ máa ń rí bíi ìgbà tí àwọn bàbá wa bá sọ pé eléyìí ti di àfihẹ́yìn bí eégún fiṣọ. Ìgbà yẹn èmi ò mọ ohun tí mo ṣe o, mo ṣáà mọ̀ pé wọ́n ò pè mí, ṣùgbọ́n ìwádìí mi sọ fún mi pé wọ́n ní wọ́n ò pè mí torí pé tó bá ti sọ fáwọn kan yìí pé ó yá, ẹ bá wa lò ó, wọ́n á ní tó bá ti jẹ́ pé ó máa wà ńbẹ̀, àwọn ò ṣe.
Wọn ò dẹ̀ sọ díẹ̀ fún yín?
Mi mọ̀, mi mọ̀. Mo like orin kan tó ń trend lórí social media. Gbà mí lọ́wọ́ wọn mélòógún. Orin yẹn máa ń gbọ́ dáadáa dáadáa dáadáa. Ah, mo wáyé tirẹ̀ o, wáyé tèmi, different father, kíní kan kíní kan. Orin yẹn dẹ̀ sápá mi lórí. Ohun tó orin yẹn ṣáà ń dálé lórí ni wípé èyẹ kó fàjà pé ìwọ ń ṣe tiẹ̀, èmi ń ṣe tèmi, kò yẹ kó fàjà. Bóyá torí pé mi ń ṣe tèmi, ìwọ ń ṣe tiẹ̀, bóyá òun ló fàjà. Èmi ò mọ̀. Àmọ́ ohun tí mo mọ̀ ni pé ìgbín ni mí. Tí n bá tẹnu mọ́gi, màá gùn. Èmi tí mi ò bá dẹ̀ ti ní í ṣe, ẹ má bínú, mi kì í ṣe. I do not say sorry unnecessarily. I have to offend you before I say
sorry.
If I don't, I won't say sorry. Ọlọ́run lólùgbèjà. Ṣùgbọ́n lórí kinní náà ni mo tún ti rí nǹkan kan tó ń lọ tán sọ pé àwọn kan wà, àkàndá ni wọ́n. Wọ́n lè lára ẹ̀ láì nídìí. Ó lè ṣoògùn kó má jẹ́. Wọ́n lè sàsí ẹ kó má ràn ẹ́. Ọlọ́run dá ẹ lákàndá ni. Ìwọ tọ́lọ́run bá dẹ̀ dá lákàndá, ó lè ṣoore, Kán fi ibi san. Ìwọ lè wá oore kó má rí, ṣùgbọ́n ìwọ gbọ́dọ̀ yé oore ṣe. Irú èèyàn tí mo jẹ́ nìyẹn. Gbogbo ohun tí mo bá rí níbí àti lọ́hùn ni mo fi máa ń ṣe ìrírí ayé mi. Tí n bá ti gbọ́ ẹ̀, máa wò pé, ah, mo dẹ̀ ti fẹ́ bínú níbì kan, ṣùgbọ́n èyí tí mo tún gbọ́ yìí kò ní mú mi bínú mọ́. Màá fi bẹ́lẹ̀. Ìgbà tí mi ò ṣeré fún kinní kan, èmi ò ń ṣe ẹnìkan tó jẹ́ pé tó bá ní kúrò níbí, mi ò ní rí bí mi bọ́ sí, màá bọ́ síbi mi.
Kí lẹ wá lọ ṣe ń gbogbo ìgbà yẹn?
Mo padà sílé ìwé ni.
Ẹ padà sílé ìwé. Báwo lẹ ṣe wá ń rówó tẹ fi ń finance ilé ìwé yẹn?
Ah, ibi lékelèké gbé ń fọṣọ, ẹyẹ àparò kò lè mọ̀ bẹ́ẹ̀. Akiri di olókun, akiri di ọlọ́ṣà. Kò jù bẹ́ẹ̀ lọ.
A kì í rídìí olókun.
Àìrídìí ọlọ́ṣà. Ẹnìkan kiri rídìí ọmọ ní gèlègèlè.
Bàbá, gbogbo ìgbà tí láàrin ọdún 2 tí ẹ wá ń sọ yìí, àwọn wo ló jẹ́ bí akẹgbẹ́ yín tó yẹ pé orúkọ wọn ló ń gbọ́ nígboro, tó yẹ pé ó dà pé àwọn ló ń milẹ̀ ní gbogbo ìgbà yẹn, tó yẹ pé ẹ lè dárúkọ ní gbogbo ìgbà yẹn tí bí àwọn wo tàbí lè dárúkọ?
Wọ́n pọ̀. Wọ́n gbórúkọ Èmi náà ń gbà yẹn, orúkọ tèmi náà wà ń bẹ̀. Ẹgbẹ́ mi náà lórúkọ ń gbà yẹn, èmi náà lórúkọ. Àwọn tá a lórúkọ pọ̀ ní gbogbo ọdún tí mò ń sọ yẹn, gbogbo àwọn bíi Kọ́ràn tó ti dolóògbé, gbogbo àwọn bíi láwọn obìnrin, gbogbo àwọn bíi Fausat Balógun, gbogbo náà ń gbórúkọ wọn, Alápinni, gbogbo náà ń gbórúkọ wọn, Ṣòkòtì, Yínká Quadri, Ògògó, gbogbo náà ń gbórúkọ wọn. Àwọn tí ó tómi tó ń gbórúkọ wọn gan wà ń gbà yẹn. Èmi náà wọ́n ń gbórúkọ èmi náà. Ó fẹ́ lù mí nìyẹn. Ó wá dẹ̀ fẹ́ lù yàn, ó fẹ́ lù ẹ̀ náà nìyẹn, á tún fẹ́ lọ. Bí ilé ayé ṣe rí nìyẹn. Sáà ní gbogbo ìgbà. Sáà. Kọ́lọ́ọ̀ má yẹ ká bá gbà lọ.
Àmì àṣẹ Ọlọ́run.
Ìyẹn ló má ta.
Ẹ ṣeun gan. Bàbá, ẹ tún sọ ní pé ẹ kì í ṣe good producer, ní pé ẹ mọ bó ṣe ń manage owó. Bàbá, ṣé ìtumọ̀ ẹ ń pé ṣé ẹ ń try láti pera yín ní pé onínàkìnà ní yín ni? Ẹ má bínú pé mo.
Irọ́, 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 ah, òdodo ọ̀rọ̀ ni iṣẹ́ rí, kì í ṣe gbogbo èmi láìkó tọ́ gidi. Mo fẹ́ràn kéèyàn máa sòótọ́ fún mi. Bóyá kò pè ní àpà.
Ah, bàbá, kò tọ́ sí mi lẹ́nu sá.
Onínàkúnà tún yàtọ̀ sápà. Onínàkúnà ìyẹn gan baba ńlá, ìyẹn tún lè já kòtì létà. Ó yàtọ̀ síra wọn. Onínàkúnà, àkòtìlétà àti àpà, ọmọ ìyá ni wọ́n. Wọ́n kàn ní gírèdì jura wọn lọ ni. Bóyá kí n sọ pápá ní mí, ṣé mọ̀ pé téèyàn bá ní òun fẹ́ fi owó ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ fi owó ìkọ́lé. Ó ti mọ iye tó ń ta cement, ó ti mọ iye tó ń ta block, ó ti mọ iye tó ń ta kinní kan. Ṣùgbọ́n tèmi bá jókòó tí àwọn tó ń bá mi mọ́lé, tán bá ti gbowó iṣẹ́ wọn, mo lè ní, ah, ó dẹ̀ wú mi lórí o. Mo wú mi lówó bó ṣe tó block yẹn tó set mọ́ránmọ́ránmọ́rán. Owó tó yẹ kí n fi ra igi, mo lè yọ ọ́nà ẹ̀ kí n fún un. Pé wo, mo ti sanwó ẹ̀ fún o. Màá tún yọ owó tó yẹ. Ṣé mo pé owó igi ò pẹ́ mọ́?
Bẹ́ẹ̀ni.
Àpá náà ń pè bẹ́ẹ̀. Àpá ni onítọ̀. Òdodo lẹ́gbọ́ lẹ́nu mi yẹn. Owó tó bá ṣẹ́kù lèèyàn máa ń ná. Owó tó jẹ́ wípé o ò mọ ìlà tó kọ́ pé ṣé owó tí ń fẹ́ fi ra mọ́tò ni? Ah, ìmí àyọjú jàre. Àpá ni onítọ̀. Kò ń ṣe ọmọ onínàkúnà. Ọmọ onínàkúnà ni ẹni tó jẹ́ pé kò fọwọ́ ṣiṣẹ́ owó. Tó kàn jẹ́ pé bówó yẹn ṣe ń wá, nǹkan ń dànù tiẹ̀, onínàkúnà ni ẹ̀.
Ló ń ṣe
Àkótilétà ni ẹni tó jẹ́ pé ó lè jẹ́ ti òbí ẹ̀, ó lè jẹ́ tara ẹ̀, tó bá ná tán tí ò tún mọ tí òun máa ibi tó ń ti máa rówó, èyí tó ti fowó ṣe tẹ́lẹ̀, á tà dànù, àtúnà owó yẹn, onínàkúnà ni ẹ̀. Ṣe rí i pé mo lá gbogbo ẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀hẹ́n. Ó dàbí pé ìdílé àpà ni mo fall sí. Àpà ni mo fall sí.
Torí owó tí mo lè fi ra aṣọ sọ́rùn ara mi, màá kàn wo bẹ́ẹ̀ ni, màá kàn pa mo ṣe láṣọ náà, ebi kan ni mo wọ̀ yìí. Ìwọ fẹ́ báyìí gbà. Ní period yẹn, mi ò ní ra aṣọ yẹn mọ́, àpà nìyẹn. Ṣùgbọ́n àpà wọn a máa rí ojú rere Ọlọ́run.
Ní àpà.
Onínàkúnà lè máa rí, akótilétà lè máa rí, pọ̀tà àpá máa rójú rere Ọlọ́run. Kò jẹ́ bó ṣe jẹ́.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, gbogbo àwọn èèyàn tẹ́ pé ẹ wá ń ṣerú àwọn kò báyìí fún, bóyá nínú industry àbí outside industry, ǹjẹ́ ṣé àwọn ènìyàn, ṣé wọ́n mú àwọn nǹkan yìí fún yín? Bóyá tẹ̀yin gan bá nílò ìrànlọ́wọ́ wọn, ǹjẹ́ ṣe máa ń rí?
N tí ò jẹ́ kí n máa bínú, mi ò kí rí ètò pọ̀ jù, ètò pọ̀ jù mi ò kí rí. Ṣùgbọ́n nǹkan tí ò kì í jẹ́ kí n bínú ni pé ibi tí mi ò ṣoore sí, èmi fúnra mi ń rí. Ẹ mọ̀ pé mi ò ṣe síbẹ̀ rárá. Tẹ́ n bá lè rí níbi tí mi ò ṣe sí, bóyá yẹn gan bó ṣe wà yẹn, àpà ní níbì kan níbi tó náà ṣoore sí tí wọn ò fi mọ̀. Ẹ̀hẹ́n, ó yẹ kémi náà rò pé màá ṣoore sáwọn ibì kan, wọn ò ní fi mọ̀ mí. Bí ilé ayé ṣe rí nìyẹn.
Bàbá, tá bá ní ká kà ní méjì, mẹ́ta sí mẹ́rin sí márùn-ún, ǹjẹ́ ẹ lè bá dárúkọ àwọn iṣẹ́ tó jẹ́ pé ẹ ti ṣe, bóyá èyí tí ẹ̀yin fúnra ara yín tẹ kówó jọ tí ẹ ṣe, àbí kẹ̀ tí àwọn ènìyàn ní pé kẹ́ bá bá wọn ṣe?
Ó pọ̀ o.
Ó tó bí mélòó?
Ah, mi kì í fẹ́ sọ torí ó máa dàbí pé pẹ̀lú gbogbo owó iṣẹ́ yẹn náà, ibi tó dé dúró ó tẹ̀ lówó torí ó ti máa lé ní ó lé lẹ́gbẹ̀rún iṣẹ́ eré àgbéléwò, sinimá, stage tí mo ti ṣe. Ah, á ti tó 2000. A ti tó bẹ́ẹ̀, á ti tó 2,000.
2,000.
Tí ò bá jù bẹ́ẹ̀ lọ, á ti tó bẹ́ẹ̀. Amóhùnmáwòrán, ilé eré àgbéléwò, eré sinimá, eré orí ìtàgé, á ti tó 2000 tí mo ti ṣe. Èèyàn ò lè ṣerú ẹ̀ nílùú òyìnbó. Òun ló máa ní gbogbo ìlú òyìnbó yẹn. Gbogbo àwọn tí wọ́n mọ̀ tán láàmì laaka nílùú òyìnbó, James Bond, Eddie Murphy, the likes of Amitabh Bachchan, olóògbé Dharmendra, gbogbo wọn tí mò ń sọ yẹn. Gbogbo eré tó ń ṣe ò pé 500. Kò sí eré tó ń ṣe tó pé 500 tó ń fi jẹ́ gbogbo ohun tó ń jẹ́ lágbàáyé. Mo ti ṣe kọjá 2,000. Ṣùgbọ́n bí ìlú wa ṣe rí ni ẹ o. Fọ̀gánáísà tó ti fẹ́ táyà 5,000 náà wà o. Yóò dẹ̀ tí kúrò lẹ́gbẹ̀ẹ́ títí ibi tó ti ń fẹ́ nǹkan ẹ̀. Tó yẹ pé tó bá ní kó ka táyà tó ti fẹ́. So that is the system here. Ibi tá a bára wa ní orílẹ̀-èdè táwa wà ní ẹ̀, especially this continent táwa, Africa.
Africa.
Ibi táwa bára wa ní ẹ̀. Ibi táwa bára wa ní ẹ̀. Ìlú tó dáa ò ní ìdí láti ṣe tó pọ̀ tó yẹ kó tó débi tó ń lọ.
Ẹ ṣeun gan, bàbá. Nínú àwọn iṣẹ́ tí ẹ ti wá dárúkọ pé ẹ ti ṣe tó pọ̀ yìí, ǹjẹ́ èwo lẹ lè tọ́ka sí tó jẹ́ pé ẹ lè sọ pé àwọn èèyàn fi mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí eléré orí ìtàgé?
Olúwa nílẹ̀ ni, mi ò ń pè lẹ́ẹ̀mejì.
Tolúwa nílẹ̀.
Tolúwa nílẹ̀ ló sọ mí di tí mo dà nídìí eré orí ìtàgé. Tolúwa nílẹ̀ ní Ọlọ́run Elédùmarè lò láti fi mí hàn. Ṣùgbọ́n kí n tó ṣe Tolúwa nílẹ̀, mo ti ṣeré dáadáa gẹ́gẹ́ bí Délé Òdùlé. Mo ti ṣeré lórí móhùnmáwòrán dáadáa. Mo ti ṣeré ọlọ́dún kan ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ọdún kan. Mo ti ṣeré àwọn eré tó ń ṣe ọjọ́ mẹ́jọ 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 mẹ́jọ. Mo ṣe tíátà Yorùbá, mo ṣe midweek special ní NTA 12 l'Abẹ́òkúta. Mo ṣeré ní BCOS, mo ṣeré ní, mo ti ṣeré tó pọ̀. Ṣùgbọ́n Tolúwa nílẹ̀ ni Ọlọ́run sọ pé ibi tó bá já náà gẹ́gẹ́ bí eléré orí ìtàgé àti móhùnmáwòrán lélẹ̀. Mi ò ń kó jẹ́. Tolúwa nílẹ̀ ni eré tí bàbá Wándé àti alàgbà Túndé Kèlání tí wọ́n ṣe.
Wow, ẹ ṣeun gan, bàbá. Gẹ́gẹ́ bí ẹ ti wá sọ pé tolúwa nílẹ̀ yìí, ǹjẹ́ lẹ́yìn àwọn eré yìí tí ẹ ti wá ṣe, torí mo ti ń gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ bí àgbààgbà eléré orí ìtàgé tó jẹ́ pé nígbà tí wọ́n ṣeré yìí, oníkálukú mọ̀ wọ́n, wọ́n lórúkọ, wọ́n ń gbowó iṣẹ́. Nígbà tó wá yá, wọn ò padà rí wọn mọ́. Lẹ́yìn ìgbà tí wọ́n wá padà wá, tó tún wá ń sọ̀rọ̀, bóyá tí wọ́n grant interview, wọ́n sọ pé àwọn tó jẹ́ bí akẹgbẹ́ wọn, wọn ò pe àwọn síṣẹ́, ó pẹ̀lú nǹkan tó jẹ́ pé àwọn ṣe wọlé. Gbogbo ìgbà tá a dẹ̀ ń sọ yìí, orúkọ wọn jáde dáadáa, tó jẹ́ pé a dẹ̀ wò pé mọ̀ gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ pé bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, Ẹ má rìn jìnnà, gbogbo nǹkan ìgbà ni ó ti yé yín. Ṣé rí, àwọn èèyàn máa ń pa òwe kan, wọn kì í mọ̀ túmọ̀ òwe o. Wọ́n ní ẹni tí kòkó ẹ̀ bá yè, òun ló mọ̀ ọ́ lọ. Ṣé ó ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n n táwọn èèyàn máa ń túmọ̀ ẹ̀ sí ni pé torí pé kòkó tiẹ̀ ó dàgbà, ó sè èso, ló ṣe rò pé kò sí bó ṣe jẹ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
But that is not. Ẹni tí kòkó ẹ̀ bá yè ló mọ̀ ọ́ lọ. Ìtumọ̀ ẹ̀ ni wípé òun ló take due process. Ẹni tí kòkó ẹ̀ bá yè, gbogbo ohun tó yẹ kó ṣe ló ṣe. Ó roko, ó gbin kòkó, ó bomi rin kòkó, ó yẹ kó roko kòkó, kí é pèsè ló gbin kòkó tán tó ṣeré lọ. So ìwọ tó ṣe the due process, ìwọ gangan ló ready láti gbin kòkó. Náà ṣe máa ń sọ pé ẹni tí kòkó ẹ̀ bá yè ló mọ̀ ọ́ lọ. Àwọn èèyàn rò pé if you don't take care of your cocoa, cocoa will not grow. Tẹ́ bá lọ wo àwọn tó di èèyàn, bóyá nídìí iṣẹ́ ìlera kó jẹ́ dókítà, bóyá ní ìdí iṣẹ́ amòfin kó jẹ́ lọ́yà, bóyá ní ìdí iṣẹ́ onímọ̀ ẹ̀rọ tó wà into engineering, bóyá ní ìdí iṣẹ́ eré orí ìtàgé, ẹ lọ wò wọ́n dáadáa. Even àwọn tó jẹ́ tán kéré sí wa tí wọ́n ní orúkọ torúkọ, ẹ lọ wo bọ́n ṣe ń ṣeré, ẹ mọ̀ wípé wọ́n mọ̀ ṣe. Wọn ò dẹ̀ kúrò nídìí ẹ̀. Ẹ kì í dárúkọ èèyàn méjì, ìkan ọkùnrin, ìkan obìnrin. Personally, mo lè má ní nǹkan kan ṣe pẹ̀lú wọn. Mo fẹ́ràn wọn kó kọyàn, mi ò fẹ́ràn wọn kó kọyàn. Ṣùgbọ́n iṣẹ́ yìí gangan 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 gangan, ẹ lọ wo àwọn méjì tí mo fẹ́ dárúkọ yìí fún yín. Mi ò fẹ́ dárúkọ ẹnìkan torí wọ́n á ní ó súnmọ́ mi jù, ṣùgbọ́n tó bá wù mí, máa dárúkọ ẹ̀ torí bó ṣe rí ni mo ṣe sọ yẹn. Ẹ wo Ọdúnládé Adékọ́lá àti Fúnkẹ́ Akíndélé. Ó dà, máa sọ wọ́n di mẹ́rin. Ẹ wo Ọdúnládé Adékọ́lá, ẹ wo Fúnkẹ́ Akíndélé, ẹ wo Wùnmí Toríọlá, Tóyìn Àìmàkù, Fẹ́mi Adébáyọ̀. Ẹ jẹ́ kí n fẹ́lẹ̀ sórí àwọn márùn yẹn. Ẹ wò wọ́n dáadáa, wọ́n ń ṣe pírígìdì iṣẹ́. Àti Bọ́lájí Àmúṣan, wọ́n ń ṣe gan, wọ́n ń torí bọ́ gan, wọ́n dẹ̀ mójútó gan, wọ́n ní akitiyan. Ṣẹ́mi tó ń jẹ́ Bọ́lájí Àmúṣan?
Bẹ́ẹ̀ni.
Mr Latin, president wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń ṣe gan, wọ́n dẹ̀ ń tójú bọ̀ gan. Tọ́n bá wà ní location, wọn ò ní filẹ̀ fún yàn. Wọ́n máa torí bọ̀, wọ́n máa ṣe dòru, wọ́n máa ṣe gan, máa wà ayé pípọ̀ yẹn fẹ́ para yín ní tó le tó yìí. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, tọ́n bá wá gùnkè, ẹ fẹ́ sọ pé kókó wọn kàn yé ni? Kókó wọn kàn yé o. Àwọn tí mo dẹ̀ sọ yẹn, tẹ́ bá dárúkọ wọn náà, àwọn náà ni wọ́n wà lókè. Tẹ́ bá wo akitiyan wọn, àwọn náà, tẹ́ bá record akitiyan wọn, ẹ rí pé akitiyan wọn náà òkè ló wà.
Kí ló wà?
Mi mọ̀ bóyá ẹ get nǹkan tí mo sọ. Àwọn tó mèrè ṣe jù wọ́n lọ́sùn, gbogbo àwọn táwọn sọ yẹn, wá akitiyan wọn tó nǹkan. Ìjì Délé Òdúlé.
Ẹ̀sùn ẹ bàbá.
Ní ìlàkìtìyàn tó pọ̀ tó yẹn, èmi ò sọ fún ilé ẹ̀kọ́ pé I'm not a good manager of money. Àwọn tó bá kó 100,000 lẹ̀, tó bá sọ pé 10 lọ báyìí, three lọ báyìí, four lọ báyìí, wọ́n fẹ́ ṣe. Tẹ́mi bá kó lẹ̀, tí 10 bá yẹ kó lọ síbi, three máa padà gbàbí míì lọ. Ó ti bà 10 yẹn jẹ́. Mi mọ̀ bóyá ẹ get wọn nù. Let us be frank with ourselves. Ẹni kòkó ẹ̀ báyìí ló mọ̀ lọ is he who know how to plant and nurture that plantation knows it better. That's it. It's as simple as ABC.
Ẹ ṣeun gan, bàbá. Nínú àwọn nǹkan tẹ́ ẹ tún sọ náà, ẹ sọ pé wọ́n pè yín síṣẹ́, wọ́n fún yín ní 1,200, ẹlòmíì gba 2,000. Bàbá, nígbà yẹn ni o. Ẹ wá tún sọ pé ẹni tó gba owó yìí, nǹkan tó lè ṣe, ẹ lè ṣe.
Yeah. Ṣùgbọ́n orúkọ ń gbà ẹ́, ojú là ń tà. Iṣẹ́ orí eré orí ìtàgé, ojú là ń tà. Ṣé gbogbo èèyàn lẹ lè lọ gbé kámẹ́rà yín lọ bá pẹ́ fẹ́ rí kan? Ah, ẹ rò pé ẹni tó mọ̀ ṣe jù mí lọ ò sí mọ́ ni. Ó wà. Ẹ ní fẹ́ lọ bá wọn yẹn torí yẹn ò ní polówó ọjà tìyín náà. Ẹ nà ó, ṣé mi ò mọ̀ ni?
Nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn.
Ah, kí lẹ́ ń sọ yìí? Èmi ò lójú ń gbà yẹn, oye tó fẹ́ fi lọ̀ mí náà fi lọ̀ mí, ẹni tó lójú náà mówó gidi fún yẹn. Èmi ò dẹ̀ ní ìgbà tó lọ́n dẹ̀ ti gbójú lé mi náà lọ́wọ́, wọ́n dẹ̀ ń fi tèmi náà lọ̀ mí. It's as simple as ABC. Àmọ́ má lára ẹnì kejì ẹ̀. Ah, má lára ẹnì kejì ẹ̀. Tí àsìkò tiẹ̀ bá dé, mú dání, lò dáadáa. Má mess ẹ up o, torí ilé ayé yìí sáà ni. Ṣé mọ nǹkan tó ń jẹ́ sáà? Term. TERM, and it can be terminated. Term, first term, second term, third term. First term will be terminated, second term will be terminated, third term will be terminated. You will be promoted to the next class. Sáà kìíní, sáà kejì, sáà kẹta. Ìgbà gan, ìgbà mẹ́ta nígbà ẹ̀dá láyé, ìgbà àárọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́. Tó o bá ti lo ìgbà yẹn dáadáa, tó o bá ti wà terminated, you are done for. Bó ṣe rí nìyẹn.
Bàbá, àwọn rí àwọn eléré orí ìtàgé mi tó yẹ pé wọn ò tí ì dàgbà, tó yẹ pé wọn ò tí ì dé ìgbálẹ̀ yìí, tó yẹ pé kò dẹ̀ sí nǹkan kan mọ́, tó yẹ pé nígbà tí wọ́n wà ní ìgbárọ̀, gbogbo èèyàn ló ń pariwo wọn káàkiri. Ṣùgbọ́n ohun tó wá ń jẹ́ ohun tó ń yà àwọn èèyàn lẹ́nu nípa wọ́n sọ pé gbogbo ìgbà tẹ́ fi wà ní ìgbárọ̀, gbogbo owó tẹ́ pa, kí lẹ fi ṣe? Ṣé a máa sọ pé wọ́n mismanage owó yẹn ni?
Possibly, yes. It is probably yes. Let me put it that way. Probably yes. Probably yes. Once opportunity lost can never be regained. Probably yes. Bóyá wọ́n mismanage. Ó lè jẹ́ bẹ́ẹ̀. Ó lè jẹ́ pé wọ́n mismanage owó yẹn ni. Bá a ṣe ń sọ tó yìí, ní ìgbà táwọn bàbá wa, àwọn grandfather eré orí ìtàgé, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ eré, wọ́n lérè ò dáa rárá, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
But ìgbà táwa ń grow nínú wọn, wọ́n kọ́lé, wọ́n rọ́mọ rán lọ sí school, wọ́n ṣe ń tó dáa tó dáa. Àwọn tó dẹ̀ tún pọ̀ náà bíi tiwọn tí wọn ò ṣe nǹkan tó dáa, wọ́n wà. Wọ́n wà. So that is pure management. Mo máa ń kọrin kan: ẹ̀jẹ̀ ń jó di díẹ̀ ní máa jèṣin òye, ẹ̀jẹ̀ ń jó di díẹ̀ ní máa jèṣin òye, tí n bá dàgbà, ọjọ́ orí kò ní jẹ́ ń jó, tí n bá dàgbà, ọjọ́ orí kò ní jẹ́ ń jó, ẹ̀jẹ̀ ń jó di díẹ̀ ní máa jèṣin òye. When you are still very young, do whatever you think you can do. Ṣe tó bá fipò lè ṣe, torí tó bá dàgbà, ọjọ́ ogbó ó lè má lè jẹ́ kó ṣe mọ́. Gbogbo ìgbà tí nǹkan yẹn tó ń lọ fìfìfìfì, tó o bá tètè fi ṣe nǹkan tó máa ṣe, tó bá lọ pàù, o lè má rí opportunity yẹn mọ́. Ilé ayé ṣe wà nìyẹn.
Ẹ ṣeun gan, bàbá. Gẹ́gẹ́ bí eléré orí ìtàgé, tá a dẹ̀ mọ̀ pé tẹ bá fẹ́ ṣe eré orí ìtàgé, Wọ́n máa ń fún ọ̀pọ̀lọpọ̀ lórúkọ. Ọ̀rà ìwọ jẹ́ Sílé, ìwọ jẹ́ orúkọ báyìí, ìwọ jẹ́ orúkọ báyìí. Ṣùgbọ́n a rí pé orúkọ tẹ̀yin gangan jẹ́ tí ìyá àti bàbá sọ yín, òun náà lẹ ṣe ń lò. Tá a dẹ̀ rí pé nínú àwọn akẹgbẹ́ yín kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n ṣeré orí ìtàgé, orúkọ míì ni àwọn èèyàn fi ń pè wọ́n sí. Ǹjẹ́ ṣé ẹ̀yin gangan ni kò wùn láti pààrọ̀ orúkọ yẹn, àbí iṣẹ́ yẹn ni kò kọ̀ wọn kò fún yín lórúkọ míì nínú sí?
Irọ́ o. Irọ́ o, irọ́ o. It is very unethical. Màá wá bí mo ṣe máa tú. Mi orúkọ mi, Bámidélé Odùlé lórúkọ mi. Orúkọ tí ìyá àti bàbá sọ mí nìyẹn. Agé bá mi orí ẹ̀ kúrò, bíi pé kéèyàn máa jẹ́ Ọládélé, Ayọ̀délé, kíní kan délé, this Délé, Bámidélé lórúkọ mi. Odù Bámidélé lórúkọ mi. Délé Odùlé lórúkọ mi. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú eré orí ìtàgé. N tí bàbá àti ìyá mi sọ mí nìyẹn. Tí n bá fẹ́ bẹ́ẹ̀ ṣeré orí ìtàgé, wo orúkọ mi fún mi. Tí n bá ti kúrò lórí orí ìtàgé, máa padà sídìí orúkọ mi. Mi ì lè forúkọ tí bàbá àti ìyá mi sọ mí kí n fìyẹn lẹ̀ torí pé mo ń ṣiṣẹ́. Kò sẹ́ni tó ń jẹ́ lọ́ọ̀yà, kò dẹ̀ sẹ́ni tó ń jẹ́ dókítọ̀. Dókítọ̀ kíní kan ni, lọ́ọ̀yà kíní kan ni.
Ìdí tó jẹ́ kí n béèrè bẹ́ẹ̀ ni pé a ti rí àwọn eléré orí ìtàgé kan, bóyá nínú ipa tí wọ́n kó tí wọ́n jọ.
We call it Stereotype. That is stereotype. That's stereotype character. I don't want to be a stereotype character. I don't want anybody to tag me with a stage name. I prefer to be myself, my name. Àti wípé tí mo bá jẹ́ bàbá Àlùbáńkúdí nínú eré yìí, tí mo wá ń ṣe àwàdà, tí mo tún wá lọ ṣe eré mi tí mo wá jẹ́ ògbóǹtarìgì ẹhànnà, tí mo tún jẹ́ Àlùbáńkúdí, tí mo tún jẹ́ bàbá Àlùbáńkúdí, ṣé same character ni mo portray yẹn? No, it's not the same character. Gbogbo ohun tí èèyàn bá fẹ́ ṣe, ó ní láti conform mọ́ character tó ń ṣe. You can't be Àlùbáńkúdí as a comedian, at the same time you are Àlùbáńkúdí as a tout. No. No. My name is Dele Odule. Dele Odule as Alubankudi today. Dele Odule as Lucky tomorrow. Dele Odule as Oluwatobi day after. Bí tíátà ṣe rí nìyẹn. That is ethical.
Ẹ ṣeun gan, bàbá. A rí pé tíátà ayé àtijọ́ ó ti yàtọ̀ sí èyí tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n nǹkan kan bẹ̀ tí mo rí bẹ̀ ni pé a rí pé nísìnyí tí ọ̀pọ̀lọpọ̀ bá ṣeré, tí wọ́n bá fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ káàkiri, wọ́n á bẹ̀rẹ̀ sí ń jó, wọ́n á bẹ̀rẹ̀ sí ń kọrin, wọ́n á bẹ̀rẹ̀ sí ń ṣe oríṣiríṣi nǹkan tó máa fi claim awareness. Ṣùgbọ́n a wá rí nínú àgbà òṣèré kan tó jáde tó sọ̀rọ̀, wọ́n sọ pé wọ́n ní kò wà professional tó bá jẹ́ eléré orí ìtàgé tó ṣe eré tó wá ń jó láti promote movie yẹn, pé kò wà professional.
Well, I don't know whether it is professional or it's not. It's not professional. But one thing I know, nǹkan kan tí mo mọ̀ tó dá mi lójú pa ni wípé ọ̀nà téèyàn bá mọ̀ láti fi tajà ẹ̀ ló máa lò. Ọ̀nà tí èèyàn bá mọ̀ láti fi tajà ń tó fẹ́ tà ló máa lò. Tó bá jẹ́ pé ọ̀nà ijó ló yá ẹ lọ́wọ́, tó jẹ́ ẹ lọ́wọ́ láti fi tajà ń tó fẹ́ tà lò ó. Èmi lè má fẹ́ bẹ́ẹ̀. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Èmi lè má lè ṣe bẹ́ẹ̀, kò mean wípé ẹlòmíì ò lè ṣe. Individual differences ni. Ìwọ lè ṣe, èmi lè má lè ṣe. Èmi lè ṣe, ìwọ lè má lè ṣe. Bó ṣe wà nìyẹn.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, kí ló wá ṣẹlẹ̀ gangan láàrin ẹ̀yin àti Airtel? Ṣé ambassador Airtel lẹ jẹ́ àbí ẹ kì í ṣe ambassador?
Èmi ò mọ ohun tí mo jẹ́ o, ṣùgbọ́n mò ń represent Airtel dáadáa o. Gbogbo ìgbà tí n bá dẹ̀ ti bá wọn ṣiṣẹ́, wọ́n ń fẹ́ mi lówó mi o. Ẹ̀tọ́ mi, wọn ò fi dùn mí o. Bóyá ambassador náà ń perú wọn, so be it. Tó bá dẹ̀ jẹ́ oníbàárà ni mí àbò oníbàárà wọn ni mí, so be it. Ṣùgbọ́n èmi rò pé the word ambassador is, I think it has to do with retainership. Ẹ jọ sign contract. Ọdún kan la máa fi lò ẹ́, nǹkan báyìí la máa ṣe, eléyìí la máa fún ẹ, Gbogbo nǹkan tó máa máa jẹ́ rèé, a máa máa gbélé fún ẹ. Mo rò pé that is ambassadorship. No, tó bá jẹ́ yẹn ni, no. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé a fẹ́ràn ẹ, a fẹ́ kó bá wa ṣiṣẹ́, ká sanwó ẹ̀ fún ẹ. Yes, wọ́n dẹ̀ ń ṣe dáadáa pẹ̀lú mi. Kódà mo ti ń retí wọn báyìí.
Bàbá, báwo ló ṣe pè yín ní ìgbà yẹn gangan gangan?
Ah,
Kí lẹ wò pé wọ́n rí gangan tó wò pé nínú gbogbo àwọn?
Ṣé mọ̀ pé àwọn iléeṣẹ́ yẹn tóbi gan? Wọ́n ti máa ṣe research wọn o. Iléeṣẹ́ yẹn tóbi o, wọ́n á ti wò pé nínú àwọn tó ń ṣeré yìí, ẹ mọ̀ pé wọ́n ní nǹkan tó pọ̀, kì í ṣe pé mo mọ̀ ọ́ ṣe nìkan ló máa rò. Wọ́n á wo integrity, wọ́n á wo professionalism, wọ́n á wo oríṣiríṣi nǹkan tó ní scandal, ṣé kò lè borúkọ iléeṣẹ́ àwọn jẹ́, ṣé kò lè ṣe gbá. Wọ́n á ti wo gbogbo yẹn pọ̀. Tán bá rí i pé irọ́, kò lè rí bẹ́ẹ̀, tán lò mí, á jẹ́ pé ń tán rí nìyẹn. N tèmi rò wọ́n máa rí nìyẹn. Kì í ṣe mímọ̀ ṣe pé kò dẹ́ ṣe popularity, kì í dẹ́ ṣe followership. Àwọn yẹn ò tiẹ̀ believe nínú gbogbo followership yẹn, torí àwọn fúnra ara wọn ní followership. Integrity, professionalism and so on and so forth. Tí o fẹ́ pé èèyàn láì lo Airtel àbí kò lo ètò kù ní ètò kù. Ọ̀rẹ́ mi ò ní polówó àwọn yẹn o. Bó ṣe wà nìyẹn.
So ẹ dẹ̀ fi ń yé wá sí pé ẹ ṣì ń retí wọn báyìí.
Lágbára gidi.
Bàbá, ẹ sọ pé bóyá ẹ ti dàgbà ní pé.
Lórí ìyẹn, àmọ́ dàgbà owó ẹni sàbúrò mi àìdàgbà owó fa. Wọ́n ń ṣe dáadáa sí mi o. Wọ́n ń ṣe dáadáa sí gbogbo wa, wọ́n ń ṣe dáadáa sí wa. Kódà kò ìtásìkò ní abúlé tẹ́tí wá bá mi, máa fà wọ́n wá bí wọ́n máa ṣe nǹkan kan. Ah, product wọn ni mí, èmi náà ń represent wọn dáadáa. Wọ́n máa wá bí wọ́n máa ṣe dáadáa, wọ́n máa wò pé kí la lè ṣe síbi. They will want to go to the grassroots too, and this is a village.
Wow, ẹ ṣeun gan, bàbá. Nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ nísìnyí, ẹ dárúkọ nǹkan kan tó jẹ́ ohun tó tóbi jù, ẹ ní scandal, pé ẹ lẹ́ní scandal. Bàbá, gẹ́gẹ́ bí àgbà òṣèré tá a dẹ̀ mọ̀ pé yes, ẹ ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ eré orí ìtàgé, yálà èyí tẹ́ báyàn ṣe àbí kẹ̀ tó jẹ́ tiyín.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ìbéèrè mi sí yín ni pé a ti máa ń gbọ́ àwọn nǹkan kan tó jẹ́ pé àgàgà àwọn tó jẹ́ bí ọ̀dọ́ obìnrin, wọ́n á ní kó tó lóyàn, wọ́n á ní kò mẹ́yìn wá, kò wá ṣe lè, kò wá ṣe lè, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ tá a máa ń gbọ́ tó máa ń sọ bẹ́ẹ̀ fún wa.
Ọ̀dà.
Bàbá, kí ló dé tẹ́ pé àgbọ̀n kan tó jọ bẹ́ẹ̀ mọ́tọ̀dọ̀ tí yín rí tó sọ pé àwọn bàbá Délé Òdílé o? àtọ́dọ̀ Ẹ bàbá, ṣé ẹ̀yin ṣé
Wọ́n ní kò mẹ́yìn wá. Àwọn àwọn tó fẹ́ fẹ̀yìn mi gan balẹ̀, mi ìdí ìgbà tán, èmi á tó máa wẹ́yìn ẹ̀ lẹ́yìn káàkiri. Ẹ jẹ́ kó ní kálukú mẹ́yìn ara ẹ̀ dání.
Ok, wọ́n fẹ́ fẹ̀yìn náà balẹ̀.
Mi ì sọ bẹ́ẹ̀ o. Alẹ́ mi gan, ẹ̀yìn mi gan kò tí kọjá ẹ̀tọ́ fi ń balẹ̀. Débi tí màá máa ní mò ń fẹ̀yìn ẹnìkan balẹ̀, ẹ̀yìn mi ò tí ì kọjá ẹ̀tọ́ fi ń balẹ̀. Kí lèmi tó ń gbẹ́yìn ẹ̀ lẹ́yìn balẹ̀ fún? Ẹ wo, ẹ jẹ́ kẹ́ lẹ́yìn gbẹ́yìn ẹ̀ dúró jàre. Èmi ń protect ẹ̀yìn mi, àwọn tó ní tọ̀hún náà kàn protect ẹ̀yìn wọn. Ṣe rí gbogbo yẹn, ó dùn sọ̀rọ̀ ni tán bá ní tó bá tán bá ti fẹ̀yìn ẹ̀ balẹ̀, ò ní ṣeré. Mi ò gbà. Ṣé gbogbo ẹni tó wà lórúkọ ní industry, gbogbo ọ̀nà ti fẹ̀yìn wọn balẹ̀? Èrò pọ̀ ń di iṣẹ́ ìjù yẹn lọ. Gbogbo ibi tí ọkùnrin àti obìnrin tán bá ti jọ wà pọ̀, ó ṣeé ṣe kán máa bára wọn sọ. Ìwọ tó ò fẹ́ ló máa sọ pé ò fẹ́, wọ́n mú yàn sí. Ìwọ tó ò fẹ́ ṣe, wàá dẹ̀ ló ṣe. Tó bá dẹ̀ tán bá dẹ̀ fipá mú ẹ, ìjọba lòdì sí, wàá dẹ̀ lọ report onítọ̀hún fún ìjọba, wọ́n á dẹ̀ gbé, wọ́n á dẹ̀ gbé onítọ̀hún, wọ́n á dẹ̀ fìyà jẹ. Àmọ́ o gbà tán torí pé o rí nǹkan tó ń fẹ́, o wá lọ ń pariwo wọ́n fẹ́ yẹn balẹ̀. Àyà tó ti fẹ́ gígùn tẹ́lẹ̀ níjàre, mo ti sọ rí, tí kò mọ̀ náà ẹ̀ tún lọ há sí para, kò máa ná ẹ̀ tún lọ há sí para. Wọ́n fẹ́ yẹn balẹ̀, mo ti gbọ́.
Bàbá, Ǹjẹ́ ṣé wọ́n ti kẹnu sẹ́yìn náà pé?
Ẹ wò, ẹ jẹ́ ká sọ. Wọ́n fẹ́ fẹ̀yìn mi balẹ̀?
Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ti kẹnu sẹ́yìn, wọ́n ti kẹnu sí yín bẹ́ẹ̀ rí?
Láyà.
Ẹ láyà.
Ò láyà, ẹ̀rù máa ń bà mí.
Ẹ̀rù máa ń bà yín. Bàbá, tẹ bá ní ẹ̀rù ń bà yín, báwo lẹ ṣe pàdé ìyàwó yín gangan?
Ah, ṣé bí ẹ̀rù wà wá ni? Ṣé mi wà ní láyà ni? Ìgbà tí wọ́n bá fẹ́ pàdé ìyá ẹ̀, Ọlọ́run á kó ẹ̀rù yẹn kúrò lára yàn.
Ṣé industry náà lẹ ti pàdé wọn?
Irọ́ o, kò tí.
Wọn ò ṣe lérè orí ìtàgé náà?
No, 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 no. Ìyàwó mi ò ń ṣe lérè orí ìtàgé.
Bàbá, ǹjẹ́ sẹ́yìn lè gbà Bóyá kí ọmọ yín àbí ẹ̀yin gan fúnra yín kó fẹ́ eléré orí ìtàgé gẹ́gẹ́ bí aya sílé?
Kó fẹ́?
Bẹ́ẹ̀ni.
Kó ṣe?
Kó fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó sílé.
Kọ́mọ mi fẹ́ eléré orí ìtàgé
gẹ́gẹ́ bí ìyàwó sílé.
Ah, tó bá ti wùn.
Ẹ̀yin kọ́, ṣe lè fẹ́ eléré orí ìtàgé gangan?
Mi mọ̀.
Kí ló dé, sà?
Gbà tí ń fẹ́ kan rí, mi mọ̀.
Bàbá, ẹ̀yin rí gbogbo ẹ̀, ojú yín kálé ó kàtà.
Ojú mi ò ká débẹ̀ yẹn o. Eré tí mò ń ṣe nìkan lójú mi ká o.
Ojú yín ò ká débẹ̀.
Ojú mi ò ká débẹ̀ o. Èmi èèwọ̀ yẹn o. Torí ẹ̀ mo níṣòro yẹn o. Ẹni tó rò pé mo mọ̀ òun. Kódà a lè jọ jókòó, ṣe mọ̀, èmi náà máa ń ṣe fàájì díẹ̀ díẹ̀. A lè jọ jókòó ká mọ tí ó lè jóun ló máa rà fún mi, ó lè jẹ́ mi ló máa rà fún. Mo lè rí lọ́la kí n má kí i. Kí dẹ̀ ṣe pé mo bínú sí i, mi ì dá mọ ní, torí mi ò ń wojú yàn. Torí ẹ̀ náà ṣe máa ń sọ pé ó dàbí pé ọmọkùnrin ó máa burú. Wọn ò dẹ̀ mọ̀ pé rárá, mi ì wojú ẹ̀ ńgbà tí mo rí ẹ lánàá. Gbogbo ìgbà tá a jọ ń ṣe fàájì yẹn gan, mi ì wojú ẹ, a kàn ń roll ni. Tí n bá ti kúrò ńbẹ̀, mo ti gbàgbé. Èmi ò ń wojú èèyàn o. Wọ́n á máa ń wòye pé ah, tájọ ṣe fàájì títí títí lánàá, tájọ ń ṣe, irọ́ ni o, èmi ò wojú ẹ o. Ẹ mọ̀ pé tó bá léèyàn ò wojú yàn, àwòfín, mi ò láwòfín pé ah yes, ẹni tájọ jókòó lánàá rẹ̀, ó nírùngbọ̀n, ó ní kinní kan, ó mi ì láwòfín, mi ì mọ̀ wọ́n ṣe ń wòyàn fín. A máa jọ ṣeré, àfi tó bá jẹ́ pé mo fẹ́ ní ìfẹ́ kan sí onítọ̀hún gbà tí mo pàdé ẹ̀, mo wá lè wò fín torí ọjọ́ tí n bá máa rí, màá wò fín pé ah, ohun mi kì í ṣe pàdé ẹ ní ká máa ṣọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ṣe wo mọ́mì fi gangan gan nìyẹn.
Ẹ mo wò fín.
Ọwọ́ yẹn á tẹ̀ wọ́n.
Ọwọ́ ò tó ọ. Ẹ ṣe.
Bàbá, ẹ ṣeun gan.
Ẹ ṣe.
Kò sí bá ṣe máa sọ̀rọ̀ látẹ̀kan pé a ní sọ̀rọ̀ àwọn ìdojúkọ tẹ bá pàdé nínú ìrìn àjò eré orí ìtàgé àwọn tó jẹ́ má lè gbàgbé gangan.
Ah, ó Ó pọ̀ o, ó pọ̀ o. Ètò èèyàn rí náà pọ̀ díẹ̀, ṣùgbọ́n ẹ ṣáà jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ibi tó sìn mí dé, mímọ̀ pé mo lè débẹ̀ o, mo wá yìn ọ́ lógo. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Ibi tẹ́ sìn mí dé, mímọ̀ mọ̀ pé mo lè débẹ̀ o, mo wá yìn ọ́ lógo. Kò easy o, èèyàn rí díẹ̀ ń bẹ̀ o. Àwọn tá a jọ bẹ̀rẹ̀, àwọn tá a jọ wà nínú group, àwọn tá a jọ ṣoríṣiríṣi, tá a jọ jẹ́ irọ́, tó bá jẹ́ 20 ni wá, mẹ́rin ò jù mí lọ, mẹ́rin ò better mi. Ẹ mọ̀ pé ibi tọ́lọ́run sí èèyàn dé náà, èèyàn mọ̀ pé òun lè débẹ̀. Ibi táyìn 20 bá wà, tẹ́jọ jẹ́ irọ́, tẹ́jọ bẹ̀rẹ̀, tẹ́jọ ṣe lọ ṣe bọ̀, tó jẹ́ pé bóyá bíi mẹ́ta ló lè sọ pé ah, òun náà ó rí bẹ́ẹ̀, tí 16 ò sí ń bẹ̀, wọ́n kọ́ ló mọ̀ ọ́ ṣe o, òun Ọlọ́run ni o. So let's leave it that way. Ẹ má yẹ kí n máa sọ because èmi nìkan kọ́ ni mo ní ìdojúkọ yẹn. Àwọn tá a jọ ní pọ̀, àwọn ò dẹ̀ bọ́nú ìdojúkọ yẹn. Kí lèmi wá ń sọ tèmi fún? Bẹ́ẹ̀ ni pé àwọn kan ò rí ibi tèmi. Àwọn tèmi máa ń rò nìyẹn o.
Ẹ ṣeun gan, bàbá. Kí lẹ wò pé ẹ ti ṣe fún industry tó pé tẹ náwó síbẹ̀, tó pé títí di wákàtí ọ̀wọ̀ yìí tẹ ṣì ń expect ní pé bóyá kí industry ṣe kí ni, kó náwó padà sí ní dáadáa, tó pé wọn ò dẹ̀ tí ì ṣe, tẹ dẹ̀ ṣì ń retí?
Ní industry yìí, when we are saying industry, ó kọjá bẹ́ẹ̀ o. Mo bá ń sọ̀rọ̀ industry, industry broad. Industry is ibi tí oníkálukú yàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbòòrò. Kò sí rẹpẹtẹ tí mo ti ṣe. Àwọn tó ti ṣe jù mí lọ ó pọ̀, ṣùgbọ́n ìkan tí màá sọ, mi ò dẹ̀ sọ rí, kò sẹ́ni tó ṣe jù mí lọ nínú TAMPAN. Kò sí bó ṣe tóbi tó yẹn, none.
Nínú TAMPAN.
Kò sí. I stand tall to say it for the first time, nobody. Kò sí o.
Till this day.
Till date, kò sẹ́ni tó ṣe jù mí lọ. Màá sọ fún yín, kò sí ẹgbẹ́ tán dálẹ̀ lẹ́yìn ANTP tó dúró rí.
Kò sí ẹgbẹ́ tán dálẹ̀ pé ókè o, a kúrò ní ANTP, àwa lọ dẹ́gbẹ́ yẹn lẹ̀, ó dẹ̀ dúró. Kò ṣẹlẹ̀ rí. Èmi ni ààrẹ àkọ́kọ́ TAMPAN, ó dẹ̀ dúró. Ìyẹn tó mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Oògùn ni mo lò ní o, Ọlọ́run ló wà lẹ́yìn mi ní o. Kò kàn mí mọ́. Ntẹ́mi wọ́n ṣáà ní pé mo ṣe ààrẹ, wọ́n fi sọrí mi, mo ṣe ààrẹ, ó dẹ̀ dúró. Ìyẹn tó.
Ẹ ṣeun gan, bàbá. Gẹ́gẹ́ bí ohun tí ẹ sọ yìí nípa bí oṣù díẹ̀ sẹ́yìn, a rí fọ́nrán kan tó jáde tí bàbá Ẹlẹ́ṣọ̀ tí wọ́n sọ pé àwọn fẹ́ kí ẹgbẹ́ TAMPAN àti ANTP, pé wọ́n fẹ́ kó padà kó di ẹyọ kan.
Ó ṣeé ṣe kó le ọmọ erin ní TAMPAN, àfiwé nìyẹn o. Ọlọ́dẹ wa wọnú igbó lọ, ó wá gbé ọmọ erin, ó wá gbé wọlé. Ẹ wo ilé kékeré tó wà ńbẹ̀ yẹn, ọmọ erin yẹn ó gba inú ilé yẹn o. Ńgbà tán gbé dé o, torí gbogbo gíga ẹ̀ ò ju báyìí lọ, gbogbo fífẹ̀ ẹ̀ náà ò ju báyìí lọ. Ṣé mo pé ó ti gba ẹnu ọ̀nà yẹn? Ó wá gbé wọlé, wọ́n wá ń jẹun, wọ́n wá ń jẹun, wọ́n wá ń jẹun. Kán tó mọ ohun tó ṣẹlẹ̀, ọmọ erin yẹn ti tó ilé yẹn gangan, ilé tó wà lọ́ọ̀kan tá à ń wò yìí. Ẹ wá ní kó padà sóko, ṣe rò pé kò ní wọlé ni? Á wọlé, ẹnu ọ̀nà yẹn ò ní gbà mọ́. TAMPAN ti wó, ó ti wọlé tán fi sí, ó ti wó. Ẹni sọ ju bẹ́ẹ̀ lọ. Ó lè kíná ẹni tó sọ yẹn, ẹni tẹ́ sọ pé ó sọ wípé òun fẹ́ kíkiní, kò ṣeé ṣe gbogbo ìgbìyànjú ẹ̀, wọ́n má tiẹ̀ pínyà. Yà, ẹ má jà pínyà, ẹ já gbìyànjú ká má pínyà. Kó wá padà sọ lénìí nísìnyí pé ṣé rí ń tàgbà rí lórí ìjókòó, tọmọdé bá rí i lórí igi, tọmọdé bá gun igi, kó lè rí i. Mo sọ ń gbà yẹn pé ẹ má jà pínyà, ẹ má jà pínyà. Mo sọ, wọn ò sọ. Gbogbo ẹ wá porúkú mọṣú, ẹ wá ní ẹ mọ̀ pé train ní ọ̀rọ̀ ilé ayé yìí, tó bá ti move báyìí, kì í reverse. Bó ṣe wà ní ẹ.
Wow. Ẹ ṣeun gan, bàbá. Ǹjẹ́ ṣe gbàgbọ́ pé discipline ṣì wà nínú iṣẹ́ yìí?
Àwọn tó ní bíbí láti ilé wọn, wọ́n sì ní. Àwọn tí wọn ò ní náà lẹ́ ń rí tí wọ́n ń ṣe tó ń wọn yẹn. Ẹni tó bá ní bíbí láti ilé, ilé láti kẹsọ̀rọ̀ ròde. Ẹni tó bá ní bíbí láti ilé kò ní bọ́ síta kó lọ máa ṣe yamayama. Àwa kọ́ la máa kọ́ èèyàn pé kó dáa àbí kó má dáa. Tí n bá ráwọn èèyàn tó máa ń sọ kí lè máa ń ṣe fáwọn ọmọ ẹgbẹ́ yín, màá ní kí làwọn òbí ẹ̀ ṣe fún. Before association, there was one something somewhere. Mi mọ̀ bóyá ó yẹ yín nǹkan tí mo sọ yẹn.
Àgbọ́yé, bàbá.
Kó tó join ẹgbẹ́, ṣe bíbí kan ló ti ń bọ̀. Dánidání kì í bá ní lágbàlagbà, kékeré ní tí í bá ní lọ. My submission on that.
Bàbá, a rí pé tá bá ní ká wo social media, púpọ̀ púpọ̀ láàrin àwọn obìnrin ni yánpọnyánrin ti pọ̀ jù sí, tó yẹ pé ibẹ̀ ló ń ṣẹlẹ̀.
Ìran yánpọnyánrin náà, àárín obìnrin náà ní í wà.
Bàbá, ṣé kò ń sí láàrin ọkùnrin ni?
Ah, ẹ mọ̀ pé àwọn ọkùnrin, ọkùnrin ní gògóńgò, àwọn adákẹ́jà bí èṣù lọkùnrin. Wọ́n ó rọra dákẹ́. Ìyẹn náà ń pè ní maturity. Maturity nìyẹn. Ah, ìró kótó ni obìnrin máa ń rò from the beginning. Àwa la máa ń rí bíi pé ó ti wà ní àtètèkọ́ṣe, bẹ́ẹ̀ ló wà ní ìsìn, bẹ́ẹ̀ ni ó máa rí. Ìró kótó ni. Ṣùgbọ́n ìbá dára àwọn obìnrin yẹn kan kóra wọn níjàánu, torí wípé ayé ti lu jára. Èèyàn ò dẹ̀ kí fọ ìdọ̀tí ẹ̀ láàrin ọjà. Ìgbà tí kò sí gbogbo àtẹ̀jíṣẹ́, ẹ̀rọ ayélujára, n tí mo bá ṣe nínú ilé mi, ẹlòmíì lè máa mọ̀. Ilé ẹni la sì ti í jèkúté olóṣè tó nídodo. Tó ti yé? Kán ṣọ́ra wọn, kán kóra wọn níjàánu, kán mọ̀ wípé tá a bá kú, àgbàlá á dà. Gbogbo ohun tí wọ́n dẹ̀ ń ṣe tán bá dàgbà, ó yìí máa jẹ́ Ó yìí máa padà dà sí wọn lórí nígbà tí wọn ò bá ní agbára, tí wọn ò ní akitiyan mọ́ láti ṣe gbogbo nǹkan tó ń ṣe nísìn. Gbogbo nǹkan yẹn náà máa rán wọn létí ẹ o, pé bó ṣe rí ńgbà kan rèé. Bí ọmọdé ò bá sì bá ìtàn, yóò bá àrọ́bá.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, ó ní àwọn fídíò kọ̀ọ̀kan tó ń jáde. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré orí ìtàgé tó jẹ́ bí àgbààgbà tó jẹ́ pé wọ́n ń ṣe campaign fún àwọn tó jẹ́ bí olóṣèlú. Ṣùgbọ́n nínú gbogbo fọ́nrán yìí, a bá yín pàdé ńbẹ̀. Bàbá, ṣé wọn ò pè yín ni àbẹ́yìn gangan lẹ fẹ́ ṣe?
Àbẹ́mi ni mi ò pera mi, ó dáa. Kì í ṣe pé wọ́n ì pè mí o, kì í dẹ́ ṣe gbogbo ẹ̀ náà náà ń pè mí sí o. Èmi náà fẹ́ràn owó o. Ṣùgbọ́n àwọn tó ń ṣe é, èmi rò pé wọn ò ṣe é torí owó, wọ́n ṣe é torí ìfẹ́ ni. Tẹ́ bá nítorí owó náà ṣe ń ṣe, gbogbo àwọn tó bá jẹ́ torí owó ni, owó pàápàá sọ pé tóun ò bá ti sí nílé, kẹ́nì kankan má dàá mọ̀ràn lẹ́yìn òun. Tó bá jẹ́ torí owó náà ṣe ṣe, ta ni ò ṣàìfowó? Tó bá jẹ́ pé wọ́n ń ṣe torí ìfẹ́, kí ló lè mú yàn fún pé ó ń ṣe torí ìfẹ́? Tí mo bá fẹ́ràn Olúwatóbilọ́ba, kí lẹ̀ṣẹ̀ bẹ̀? Ẹni tó bá fẹ́ràn Lucky, kó fẹ́ràn Lucky náà. Ṣùgbọ́n pé mo wá fẹ́ràn Lucky àbí mo fẹ́ràn Olúwatóbilọ́ba, ẹnìkan wá ń sọ pé kí ló dé tí mo fẹ́ràn ké, ìhà olóró kó kọ sí mi? Ìhà tó bá kọ sí mi ló máa jẹ́ kí n fẹ́ràn ẹ̀. Gọ́gọ́ dẹ̀ lọ̀rọ̀ ayé, akọjú síbi kan, akẹ́yìn sẹ́lòmíì. Tí wọ́n bá rò pé kò dá sí ẹ, tí wọ́n bá rò pé kò dá sí ẹ, tó dá sí mi ńkọ́? Tó bá rò pé kò dá sórílẹ̀-èdè yìí, tèmi dẹ̀ rò pé n tó yẹ kó ṣe sórílẹ̀-èdè yìí ló ń ṣe ńkọ́? Ẹni tó ń bọ̀ tí wọ́n fẹ́ràn ẹ̀ yẹn, kí ló ti ṣe rí? Sọ nǹkan tí ẹni tí wọ́n fẹ́ràn yẹn, kí ló ṣe tí wọ́n fi rò pé òun ló dáa jù? Oníkálukú ló mọ ohun tó ń fẹ́ o. Tèmi bá tẹ̀lé èèyàn, ẹni yẹn wù mí ni o, torí ìfẹ́ ni, kì í ṣe torí owó. Tọ́ bá nítorí owó ni, ọtí ní mú inú alààyè dùn, owó sì ní ìdáhùn ohun gbogbo. Bó ṣe wà ní ẹ o. Tó bá jẹ́ torí owó náà ni, Ọlọ́run bá yẹ kówó gbẹ̀yìn lọ́rọ̀ mi o. Mi ò mọ tẹlòmí o.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, ṣé lóòótọ́ ni pé wọ́n máa ń mọ̀ọ́mọ̀ dá ìjà lẹ̀ láàrin ara wọn láti lè promote film nínú industry?
Tó.
Ṣé lóòótọ́ ni, bàbá?
Èmi ò wọ́n ń ṣe yẹn o, ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n ń ṣe.
Bàbá, mo mọ̀ pé ẹ̀yin náà máa ti gbọ́rù nǹkan báyìí tó máa ti sọ́kàn yín létí.
Wọ́n ẹ̀ṣẹ̀ ń gbọ́ lẹ́nu ẹni.
Ẹ gbọ́ rí?
Èmi ò gbọ́ rí. Ẹnu ẹni mo ti gbọ́ lẹ́nu àkọ́kọ́ pé wọ́n ó dájà lẹ̀ láàrin àwọn tí wọ́n lè promote fíìmù wọn. Ó fi dà, èmi náà fẹ́ ṣe fíìmù. N kò jà balẹ̀, mo lẹ́ni tí mo lè bá jà, mo dẹ̀ lẹ́ni tí mo lè sọ pé já búra wa, já jà.
Bàbá.
Já jà kí n já lè ta fíìmù tèmi.
Ta lẹ máa bá jà?
Kí ló kàn yẹn? Jẹ́ kó dìgbà yẹn náà. Ṣé mo ti ṣe fíìmù náà ni? Èmi wà dẹ̀ jẹ́ kí n ṣe fíìmù mi náà kí n tó bẹ̀rẹ̀ ìjà. Àbí ìjà ló fẹ́ kí n fi ṣáájú? Ìjà ló fẹ́ kí n fi ṣáájú?
No, no, pé.
Àwọn ò ní rí bí ìjà mọ́ tí mo ti sọ, tí mo ti dárúkọ ẹni yẹn. Ah, jẹ́ kí n ṣe fíìmù mi náà, wàá gbélé gbọ́. Ìjà náà àtàgbà wọ ẹni tó máa parí ẹ̀. Ẹni rí parí tówó bá ti ń wọlé. Ah, ẹ máa máa bẹ̀ mí ní mi ní gbọ́ o. Ẹ máa sọ dìjà mọ́ lọ́wọ́ gan pátápátá tí a fi mọ̀ pé tó mo ti sọ, èmi náà ní ìdówó. Bọ̀ kí là ń ṣe yẹn fún? Kí là ń wá ayé mọ̀ ọ̀yà fún? Kí là ń wá ayé mọ̀ ọ̀yà fún? Ẹ olówó lọ́wọ́ omi àkú, bó dẹ̀ ní rárá omi àkú, kí là ń wá ayé mọ̀ ọ̀yà fún? Ilé ayé yóò lè tó yẹn. Mi ò lè bẹ́ anybody jà torí pé mo fẹ́ promote business mi. For what? Ọ̀run tọ́lọ́mọ ń lọ làgọ́ máa sùn. Now, now.
Wow. Bàbá, gẹ́gẹ́ bí àgbàlagbà, àwọn ìdojúkọ gangan lẹ ti bá pàdé nínú ayé tó yẹ pé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bá gbọ́, wọ́n á pé, "Ah, ṣé ń pé bàbá yìí ti là nǹkan yìí kọjá tó yàtọ̀ sí pé bóyá ohun tí ẹ là kọjá nínú eré orí ìtàgé"? Ǹjẹ́ ṣó wà?
Ó yàtọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ó wà ó. Kẹ́rí ní ọdún kan, I believe in what will be will be. N tó bá máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Ẹ yẹ ká fi gbogbo nǹkan sí ọwọ́ Ọlọ́run. Gbogbo nǹkan nílé ayé tolúwa ni. Tó ti yé? Gbogbo nǹkan ní ilé ayé yìí tí Olúwa ni. My son was so sick. Ọmọ mi, ara ẹ̀ ò dá, ó dẹ̀ pọ̀, ó pọ̀ gan. Àwọn ń gbé kiri From one hospital to another big hospital, including UCH. Gbé káàkiri, gbé káàkiri. Ṣe mọ̀, wọ́n ní ẹni ìjà ò bá ló ń pera ẹ̀ lọ́kùnrin.
Lọ́kùnrin, bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn èèyàn tí wọ́n wá rí wípé nǹkan kan ń ṣe Délé, wọ́n wá ń wọlé sí mi lára. Àáfà, olóògùn, wòlíì, wọ́n á wọlé sí mi lára. Ah, kálá gbọ́mọ ẹ̀ lọ sórí òkè, ayé ó yá. Kálá ṣe ọ̀ǹtún fún, ayé ó yá. Kálá ṣe ìrúbọ fún, ayé ó yá. Mo dẹ̀ ṣe gbogbo ẹ̀ pátápátá. Ìtàn kékeré yìí ni mo fẹ́ sọ. Wọ́n ní kí n gbé lọ síbì kan, mo dẹ̀ gbé lọ bẹ̀. Àgbàlagbà ni, inú àwọn oníṣègùn ńlá ni nílẹ̀ Ìjẹ̀bú iná dẹ̀ ni. Mo dẹ̀ lọ síbẹ̀. Ibẹ̀ yẹn wà ní ẹ̀gbẹ́ Ìjẹ̀bú Igbó, àmọ́ mi ò ní dárúkọ. Tí n bá ti ń dárúkọ ìlú yẹn gan, wọn á mẹ́ni yẹn. Tọ́rọ́ náà ló wúwo jù ń bẹ̀. Gba mo débẹ̀, ẹni yẹn ní n tó ń wò yìí ní agbára o, ṣùgbọ́n a máa ṣe nǹkan kan. Wọ́n ní kí la máa ṣe? Wọ́n ní a máa dín àkàrà 201. A máa dín fáwọn èèyàn kan jẹ, wọ́n máa fi ṣe bí sàrà. Wọ́n máa ṣe sàrà. Wọ́n ní ṣùgbọ́n the first two, méjì tá a máa kọ́kọ́ dín la máa lo nǹkan fún wa yẹn sí. Tàbá dẹ̀ tí wọn ò ní ká fún wọn ní yẹn jẹ o. Èyí tá a bá dín subsequently la máa fún àwọn èèyàn tá a máa jẹ, tí gbogbo wa máa jẹ o. Wọ́n ní tí àkàrà méjèèjì yẹn tó bá so pọ̀, ọmọ yẹn ò ní kú. Ṣùgbọ́n tí ò bá so pọ̀, kò sẹ́ni tó lè ṣe pé ó máa kú. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kinní kan fún iná. Obituary nìyẹn. Tí n bá rò pé ó máa so pọ̀, tí ò bá so pọ̀ ńkọ́? Ẹ ti dájọ́ ikú ọmọ mi lé mi lọ́wọ́ already. Tí ò bá ti so pọ̀, ó mìíràn wípé wọ́n bá ti dá àkàrà yẹn sínú epo báyìí, ọkàn mi ti kó sókè. Ó máa so pọ̀, kò ní so pọ̀, ó máa so pọ̀, kò ní so pọ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
Ìyẹn kọ́kọ́ ti wà ń bẹ̀. Wọ́n dá àkàrà méjèèjì yẹn, mò ń wò ó. Wọ́n dá sọ́tọ̀ báyìí, wọ́n dá sọ́tọ̀ báyìí, wọ́n dẹ̀ gbé kaná. Mò ń wò báyìí. Ṣé ẹ fẹ́ gbọ́ mi? Ìgbà tó kù díẹ̀ kákàrà yẹn jiná, ó dẹ̀ so pọ̀. Tension yẹn ó ṣe kí ni?
Ó wálẹ̀.
Ó wálẹ̀. I was relieved. But èmi ní tiẹ̀ ní tòótọ́, ọmọ yẹn kú.
Ó padà kú.
What will be will be. Àtọ́lọ́hún. He died. He died August 14, 2004. 2026 làwà yìí. That was 22 years ago. Àwọn àbúrò ẹ̀ èyí tó fẹ́ ní PhD ti wà ń bẹ̀. When I remember, I feel so emotional. But I find solace in Jesus Christ. Tó sọ pé "I am who I am." Ó jẹ́ pé n tó bá máa ṣẹlẹ̀ kò ń gbọ́. There is no armor against fate, my brother. What will be, Will be.
Will be.
That's it.
Ah. Bàbá, gẹ́gẹ́ bí ohun tí ẹ ṣàlàyé fún wa yìí, ó jẹ́ ohun tó le díẹ̀. Bàbá, gbogbo ìgbà tẹ́ fi ń gbé ọmọ yìí káàkiri ní gbogbo ìgbà yẹn, ǹjẹ́ ṣé wọ́n sọ pàtó ohun tó ń ṣe gangan?
Ẹ jẹ́ ká fi bẹ̀rẹ̀ lẹ̀. Kò sí nǹkan tí ó fẹ́ ṣe. I said I was in UCH. Kí ló tó kù? Ṣé UCH ò lè dá diagnose ni? Ṣé wọ́n máa rí nǹkan tì ní? Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. What will be, will be. There is no armor, AMOUR, against fate. That's it.
Wow. Bàbá, ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí eléré orí ìtàgé tí ẹ jẹ́, torí a ti gbọ́ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ pé wọ́n ní wọ́n máa ń ta ọfà nínú iṣẹ́ yìí gangan.
Ó sì náà ti ń ta ọfà kọ́lọ́mọ ẹ̀ kọ́ fà bá anybody náà ni. Ọ̀rọ̀ jẹ́ eré orí ìtàgé nìkan náà ti ń ta ọfà. Ah.
Wọ́n ń ta torí ìgbà yẹn lẹ máa béèrè pé kílé tán máa ń kú. Everybody ló ń kú o. Ọlọ́kadà ń kú, onímọ́tò ń kú, accident máa ṣẹlẹ̀ báyẹn, máa gbọ́ pé 13, 14 ènìyàn ló kú, ẹ̀dẹ̀ lè má rí òṣèré kankan nù ẹ̀. Ẹ̀bẹ̀ nìkan ló bí àwọn tó kú yẹn náà. Iṣẹ́ kan náà dẹ̀ ń ṣe. Ẹ yẹ ká fi bẹ̀yẹn lẹ̀, sentiment ni, it's just an emotional sentiment. Ẹ yẹ ká fi yẹn lẹ̀. Mi ò sọ pé kí a má gbàdúrà fúnra wa o. Ibi tán bá ti rí nǹkan tó jọmọ́ tí ò dáa, ẹ jẹ́ ká ṣàtúnṣe bẹ̀, ká gbàdúrà fúnra, but kò síbi tí àìkádì alẹ́, kò dẹ̀ síbi tí àti dáná alẹ́, ọbẹ̀ ní dùn jura wọn lọ.
Ẹ ṣeun gan.